Salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Gwamnatin ƙasarmu. Mu dai ga muna cikin wani hali, muna Riyadh, muna cikin season ɗin Riyadh. An ce corona, yau muna wata 8, da mai wata 7, da mai wata 10. An ce mu yi haƙuri, idan bayan corona an samu lafiya da a safarar mu. An buɗe airport ɗin Riyadh, an buɗe airport ɗin Jidda, an buɗe airport ɗin ƙasarmu Najeriya, ba su safarar mu ba. Idan mun zo mun musu magana, sai su ce mu yi haƙuri, insha Allahu za su safarar mu. Ai ba abu wahala muke ba, akwai abinci. Abinci muke so, muna son yayayenmu, muna son iyayenmu, muna son mijinmu. Abinci dai mana, abinci ba dai mana ba. Muna da damuwa a gabanmu. Gwamnatin ƙasarmu, dan Allah dan Annabi, ta ji kukanmu, muna cikin wani hali, ta taimaka mana, ta taimaka mana, muna cikin hali, mu 'yan Najeriya muna cikin wani hali, a taimaka mana, a kawo mana jirgi mu tafi gida, mu je mu ga iyayenmu, mu je mu ga ƴaƴayenmu, ga mazajenmu, mu samu kwanciyar hankali. Abinci, gado ba shi ne damuwanmu ba, mu gida muke so. A taimaka mana, gwamnatin ƙasarmu Najeriya, a taimaka mana. 'Yan Najeriya suna cikin Riyadh, suna cikin season ɗin Riyadh, suna cikin wani hali. Dan Allah, dan Annabi, dan girman Allah, a taimaka mana, a taimaka mana. Salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Daalụ ndị ọma iji eme ọnụ, Gọọmenti of Nigeria. Anyị bụ ndị bịara ọrụ na Saudi Arabia. Anyị anọghị ebe a almost 2 years and anyị finishigo contract anyị. So anyị chọzi ịna-achị to Nigeria. So na anyị anọghị ebe a 6 to 7 months, 8 months, 9 months, getting to one year. Asị anyị na ihe ji anyị bụ coronavirus. Okay, airport niile emepesigo, then other other countries na Africa na-achịbago na their countries. Then anyị anọrọ ebe a nụa. Nigeria ekwere ka Nigeria na asị na ndị ji Nigeria bụ gọọmenti of Nigeria na ọha ga-ebute plane na Saudi Arabia wee bịa bụrụ anyị nọghachi to Nigeria. So gọọmenti, anyị na-arịọ unu, biko, ka unu bịa dupụ anyị ebe ahụ. O nwere onye wee joy ebe anyị nọ. Ọ bụkwanụ nri ka anyị na-eri ọfụma doo, ha na-enyekwa anyị nri, mana anyị chọrọ ịna-achị to our country cause ndị na-ebe a, some na-enwe mental problem, some ha rụchara bọsụ ha ọrụ, ha eduru ha gaa hospital si ka ha check out for coronavirus, abịa inject ha, ha nwebe mental problem. So anyị chọrọ ka anyị na-achị Nigeria. Biko, gọọmenti, ka abịa nyere anyị aka, biko. Anyị adịgo exhausted ebe anyị nọ. Biko, bịa nyere na anyị aka, biko. We are tired. Please come and help us. Thank you.
Good morning, good afternoon, good evening, all over the world, anywhere, wherever you are in all over the world. Please, we are calling on you, government of Nigeria. We are in Saudi Arabia. We, the Nigerians, we are in Saudi Arabia, and we are in Riyadh precisely. I don't know what is happening, and we have been begging the embassy to try to rescue us from this place. Most of us have already through with our contracts, and besides, we are through with the contract. I think you have the right to go back to your country. The problem here is that they just cage us here on the name of coronavirus. Since in as much as the coronavirus is gone and everybody can go out and do one or two things, please, we are calling on you, government of Nigeria, to come and rescue us, to take us back to Nigeria. Even as we cannot buy the ticket, at least, please, we are not even arguing. We are trying to
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. My fellow elective leaders, I'm wishing you best of luck and a bunch of greetings and gratitude. I'm here to forward this video to you on net. Purposely, the reason for doing so is based on the one condition that we are here in Saudi. We all here, we are Nigerian candidates. So we are here more than 3 months, 6 months, 7 months ago without any action and no any Better information, best information based on transportation back to Nigeria. And actually, according to the rules and regulation of this location, is you will be here for at least 2 weeks, but we are here more than 5 months, 6 months, 7 months without any information. So, and kuma most of the countries has flight back to their countries. Only we Nigerians, we don't have any source or any way of getting back. So please and please, I'm here on behalf of the others to seek for your pardon, to help us, please, and assist us. Assist us, please, to get us back to our country, inshallah. This is the only reason why we seek for your own pardon.
Mo ti wà ń live, ẹ jọ̀ọ́. Ẹ dákun, ẹ̀yin èèyàn, máa bọ̀ wá live o. Ẹ bá wa share fídíò ìdánù ni o. Asalaamu alaikum warahmatulahi wabarakatu. Ẹ̀yin ti tèmi, ẹ kújọ́ mẹ́ta o. Ó tó jọ́ mẹ́ta, ó rẹ̀ mí ni o. Ẹ̀rí tí mo múra bí olótùtù ni. So ó rẹ̀ mí. Ohun tí ò jẹ́ kí n come live nìyẹn. Eléyìí gan ó nídìí ló jẹ́ kí n wá sí live. Ẹ bá mi share fídíò, ẹ jọ̀ọ́, gbogbo wa bí amọ́ tó bá ń bá wa wo fídíò, bá wa share kó kan àwọn ìjọba wa lára. Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń join wa. Ẹ káàbọ̀. Welcome online. Welcome on board. You are welcome. Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ káàbọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé sórí live video wa. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọlọ́run bá ṣe dáadáa fún yín, ẹ̀ ní sọ ọmọ nù, ẹ̀ ní fojú sunkún ọmọ o. Ààbò Ọlọ́run wà lórí gbogbo yín o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àjọkẹ́, ẹ káàbọ̀ sí orí live wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká pọ̀ díẹ̀ sí ká tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wa. Ẹ jọ̀ọ́, máa bá mi share fídíò yìí. Brother Sulaiman Abdullahi, ẹ káàbọ̀. How is your day, sir? Wa alaikum salam. Alhaja Tawakalitu Adébísí, ẹ káàbọ̀, sister mi, my lovely sister, welcome on board. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí, ó wà very important. Ẹ jọ̀ọ́, gbogbo ò ní sọmọ nù láṣẹ Ọlọ́run. Ó rẹ̀ mí ni, mo ní malaria gidi, n tó jẹ́ kí n wá sí live nìyẹn. Bí mo ṣe múra ni ibà yẹn ṣì wà bọ̀. Ọlọ́run ní jẹ́ kí gbogbo wa sọmọ nù ló jẹ́ kí n come online. Ẹ ṣeun jàre, bro, Sister Sherifa, thank you so much. Alhamdulillah, I'm better now. Ara mi ti ń balẹ̀, alhamdulillah, alhamdulillah. Ẹ jọ̀ọ́, nǹkan tí a fẹ́ sọ lénìí, à ń fẹ́ káwọn èèyàn bá wa share fídíò yìí. Àwọn sisters wa kan wà ní deportation camp ní Jeddah, wọ́n wọ 900, àti àwọn ìlú míì, Philippines ní Ghana ní àwọn country tí wọ́n ti wá kó wọn. Wọ́n ìjọba Saudi wá ní àwa gangan la ní problem ipa àwọn ìjọba wo sign, wọn sign pẹ̀lú àwọn, so àwọn ìjọba wa ló ń fi ẹ ló ń dìlé àwọn ti deportation. Àwọn ọmọ yìí dẹ̀ ń kú lẹ́yọ kọ̀ọ̀kan. At least lánàá, a gbọ́ pé èèyàn mẹ́rin kú lára àwọn ọmọ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, bá mi tilẹ̀kùn yẹn. A gbọ́ pé èèyàn márùn-ún kú lára àwọn ọmọ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa share fídíò yìí kó kan gbogbo àwọn olórí wa lára. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí kó kàn wọ́n lára ní Jídà. Ẹ bá mi mú ti fi tàwọn ará Jídà yẹn. Ta ló wà lọ́wọ́? Ta ni fídíò yẹn wà lọ́wọ́ ẹ̀? Ta ni fídíò yẹn wà lọ́wọ́ ẹ̀?
Kò sí òkè kí n
Ta ni fídíò yẹn wà lọ́wọ́ rẹ̀ kó fún mi kí n fi hàn yín? Tẹ́ bá rí gbogbo àwọn ọkùnrin, àwọn baálé ilé ní ti Riyadh ń bí, deportation Riyadh ń bí náà, wọ́n wọ 900 tí wọ́n ń sunkún, bẹ́ẹ̀ náà làwọn èèyàn sì ṣe ń kú. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò kó kan ìjọba wa lára. Gbogbo ẹ̀yin ìjọba wa, Muhammadu Buhari, dan Allah dan Annabi, mu yaran ka muna Saudi Arabia, muna aiki ne a Saudi Arabia, mutane suna ta mutu a deportation camp. An ce ku ne ba ku sa mana hannu ba mu zawo Nigeria. Nigeria sun fara mutuwa, 'yan Ghana ne, Philippines ne, an doke su sun tafi garinsu. Nigeria kaɗai ya rage a deportation. Nigeria kaɗai ya rage a deportation.
Nàìjíríà kaɗai ya rage a deportation ɗin nan. Dan Allah dan Annabi, ku taso ku zo ku yi rescue ne matan da suke gurin nan. Akwai tsofaffin mai yara, inda suke bacci cikin kashi ne, inda suke bacci cikin ruwa ne, ba su gado ba, inda suke bacci bai yi daidai ba. Dan Allah, shugaban Kaduna State, Muhammadu Buhari, Osinbajo, ku 'yan kasanmu, akwai yaran ku, akwai Hausawa, akwai Yarbawa a cikin wanda suke deportation ɗin nan, suna ta mutuwa ne. Dan Allah dan Annabi, ku sa masa hannu su dawo Najeriya. Dan shugaban Saudi Arabia sun ce ku ne ba ku sa hannu ba, ku ne ba ku sa hannu ba, ku ne ba ku sa hannu ba. Dan Allah dan Annabi, shugabanmu, ku tashi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ìjọba wa, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn ń kú ní deportation, ti Riyadh ní, ti Jeddah ní. Ẹ lọ wo àwọn ọmọ Nàìjíríà bó ṣe pọ̀ níbẹ̀, àwọn ọmọ Ghana, àwọn ọmọ Philippines, àwọn ọmọ Indonesia. Ẹ bá mi tilẹ̀kùn, ẹ jọ̀ọ́. Àwọn ọmọ Ghana, àwọn ọmọ Philippines, wọ́n ti wá kó àwọn. Wàláì, Nàìjíríà nìkan ló kù ní deportation camp. Ní Jídà, wọ́n náà wọ 900, níbi bí náà wọ́n náà wọ bíi 900. Àwọn ọkùnrin wa, student wa tó ṣe pé wọ́n wà stranded, tí wọ́n lè lọ sí, tí wọ́n ní owó láti ra ticket, àwọn náà wà bíbí tán wá school níbí bí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìjọba, ẹ máa bá wa share fídíò yìí. Gbogbo owó tó bá share fídíò, ò mọ̀ ní sọmọnù láṣẹ Ọlọ́run, ò mọ̀ ní fojú sunkún ọmọ. Ẹ máa bá wa share rẹ̀ kó kan àwọn ìjọba wa lára, kán lè dìde àánú fáwọn people yìí. Àwọn èèyàn tó kú, ìyá àgbàlagbà kan ló kú lánàá, ibi tó sùn sí náà, inú ìgbẹ́, inú tọ̀ ni gbogbo wọn wà. Inú tọ̀, inú ìgbẹ́ ni gbogbo wọn wà. Àwọn ará Jẹ́dà náà ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn ará ẹ, mo wà lórí live video ní. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ o, inú deportation camp la wà o ní Saudi Arabia o. So, nǹkan tí wọ́n bá wa sọ ní pé tá bá lé wọ́n bíbà yìí pé àtàbà ti dé bí o.
Ṣé ń gbọ́, ẹ̀yin èèyàn? Ṣé ń gbọ́? Tẹ́ bá ń gbọ́, ẹ bá mi tẹ love.
Tá bá ti dé bíbà yìí báyẹn, like one week, ó tẹ̀ wá pé ju 2 weeks, 3 weeks, wọ́n máa ti oníkálukú ti máa padà sílùú ẹ̀. But particularly Nàìjíríà wa ló jẹ́ problem. Gbogbo àwọn other countries ló ń kó, Nàìjíríà nìkan ni ò tí. Nàìjíríà tó wà bíbá yìí ti close to 1 million tó ti wà nínú bíbá yìí tí wọ́n gbé wa láti October náà ti gbé Nàìjíríà láti October. Àwọn èèyàn ti lò 3, 4 months ní bíbá yìí tí wọ́n gbé anybody mọ́. Gbogbo àwọn èèyàn dẹ̀ sì tún ìwọlé because ó mú yàn, àwọn ọlọ́pàá mú yàn 24/7. Àwọn tí wọ́n bá tẹ̀ sọ́yà, wọ́n mú wọn. Tẹ́bá sì tí wọ́n mú wọn, wọ́n wá tó fún wa sí bíbá yìí, wọn ò ní jẹ́ ká lọ sílé. Ìgbà tó ṣe wádìí lọ wádìí bọ̀ ló ń jẹ́ ká mọ̀ yìí pé Nàìjíríà sọ pé Saudi máa tún sanwó corona test fún wa tá a bá délé. Saudi ló máa deport wa ń bíbá, òun ló máa sanwó ticket, òun ló máa ṣe corona test ti tiẹ̀ fún wa ní Saudi o. Wọ́n tún wá dúró dúró pé tó bá tún dé Nàìjíríà náà, Saudi ni kó tún sanwó corona test ti tilé náà, because àwa Yorùbá tàwa ń bíbá yìí àpọ̀ rárá, àwọn Haúsá ló pọ̀ jù. Tó nísìnyí àwa sọ pé òkè ìgbà tá ti gbọ́ pé ti Nàìjíríà government ti sọ pé òun ò lè san owó corona test àfi kí Saudi san. Saudi dẹ̀ sọ pé òun ò lè san. Òkè àwa ká lè san, ẹ jẹ́ ká sanwó corona test ti tiwa fún ara wa. Wọ́n àwọn tó wá jẹ́ embassy, àwọn tó ṣiṣẹ́ l'embassy tó jẹ́ Haúsá, wọ́n ní àwọn ò lè ṣe bẹ́ẹ̀ o, because àwọn Haúsá tó jẹ́ ti tàwọn, àwọn jọ̀mọ́ tàwọn, pé wọn ò lówó tán lè san, ní pé tó ó dìgbà tí Nàìjíríà government bá buwọ́ lùwẹ̀, tó bá tí Nàìjíríà government bá gbọ́ pé òun máa san náà ní kí gbogbo wa dúró dà. Tó àwọn jọ̀mọ́ wọn sì náà ń jẹ́ àwa dúró báyìí. Tọ́lá àwa Yorùbá ta wà ń bẹ̀, à sábà ta gbogbo wa máa ṣe sọ pé a pé 1 million. Yorùbá tó wà ń bẹ̀ òtò àtó 150.
Tọ́.
Ṣé ń gbọ́ mi mà?
Mo wà pẹ̀lú yín, ẹ wà live, gbogbo ayé ló ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. So àwọn Yorùbá tó wà níbà yìí àjú bí wọ́n lọ, because à ń make sure káwọn connect ara wa, gbogbo rooms tí àwa Yorùbá tó kù wa ń connect ara wa. Mélòó ni tábà máa ka rooms kan, èèyàn bíi 90, èèyàn bíi 80 lè wà ní room kan. Tẹ́bá máa ka Yorùbá tó wà ní lè jẹ́ mẹ́ta, Yorùbá mẹ́rin, Yorùbá márùn-ún. Tó gbogbo àwọn tó kù máa jẹ́ jọmọ́ àwọn Haúsá. So wọn nísìnyí, ọlọ́yìn pé majority wọn ló fẹ́ carry the vote nísìnyí, wọ́n dúró gbogbo àwa minority, a lè san owó táwa fẹ́ sọ pé tó àwa already láti san owó táwa máa lọ. Then tó bá sásìkò tí Buhari fẹ́ sanwó títí wọn kọ́ dúró, bàtà wá fẹ́ máa lọ, àti pẹ́ jù níbí báyìí. Àwọn èèyàn ti wà níbí báyìí pàṣẹ àwọn tó àdúgbò tó bá náà ti gbá àwọn èèyàn, àwọn èèyàn dẹ̀ ń ṣaláìsí ibi ìkọjọ́ tún pọ̀ kó
Sí ẹ jẹ́ ẹ Ọlọ́run ó bá ń ṣe dáadáa fún yín. Ọlọ́run yóò níyànjú àlùbáríkà nẹ́bì. Mo mọ̀ pé gbogbo àwọn ẹlẹ́yinjú àánú wọ́n á dìde sí wa ní orí ọ̀rọ̀ yìí. Mo mọ̀ pé gbogbo aláwọn ẹlẹ́yinjú àánú, sísítà màámi, ìyá àlùbáríkà Àbíkẹ́ Dábírí, bẹ́ẹ̀ ṣe ń ràn wá lọ́wọ́ láti ilẹ̀, à ń fẹ́ kẹ́ dìde kẹ́ help wa lórí ọ̀rọ̀ yìí náà. Ẹ̀yin gbogbo ẹ̀yin NAPTIP, ọba ilé fẹ́ ní bó ṣe ràn bẹ́ẹ̀ ṣe bá wa ran gbogbo àwọn ọmọ ọmọ lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ dìde síta àwọn ọmọ Saudi Arabia yìí náà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìlú wa bá dáa ní jáde wá ṣiṣẹ́ nílùú yìí. Ìyà ni gbogbo wa ń jẹ níbi bí but ah loption àti wá àti already wá ná gbogbo Arab country bó ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́, tàwọn student kan máa post kan sórí wall mi sì tẹ́ bá rí báwọn ọkùnrin kò ní ṣe ń fi lẹ́dà sí bálà, lẹ́dà black tá a fi ń kóbó lóun náà fi ń bora deportation, kò síbi tí wọ́n fẹ́ sùn. Nígbà tí mo rí, omi ẹkún lé sí mi lójú ni pé sáwọn ọmọ èèyàn sì lélẹ́yìí, ọmọ onílé ọlọ́nà ní gbogbo wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin olówó wa nílùú Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ bá wa dìde àánú fáwọn people yìí. Ó ní sister kan kó tó lọ deportation, tẹ́ ẹ bá rí, ó rí gbẹ̀mùgbẹ̀mù bíi ti tèmi ni, ó ti gbẹ, kò sóúnjẹ, kò sí nǹkan kan, wọ́n dẹ̀ tún gba fóònù lọ́wọ́ wọn. Eléyìí tí ń sọ̀rọ̀ yìí gan, opportunity lọ́lọ́ ó ráàánú gbà ló fi ń lo fóònù tó ń lò yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ bá wa share fídíò yìí káwọn èèyàn ó rí i, kó dọ́dọ̀ àwọn olórí wa. Muhammadu Buhari, gómìnà Kaduna State, gómìnà Kano, dan Allah dan Annabi, ku tashi, muna son taimakon ku a Saudi Arabia. We need your help in Saudi Arabia. Our girls are dying in deportation. There are many in Riyadh, there are many in Jeddah. We need your help in Saudi Arabia. We need serious help now in Saudi Arabia because they said you are the one, Nigeria government is the one delaying them. All other countries have got to their country. It's only Nigeria. Nigeria is suffering in Saudi Arabia. You people should please and look up our tears. If our country is good, we won't come to Saudi Arabia to do this shagala work. We are suffering. It's because we don't want to steal. All the women will come to Saudi Arabia, we don't want to steal. We don't want to do prostitution. We don't want to do what is not good in Saudi Arabia, in Nigeria. That's why we come to this country to work. Any other woman you see in Saudi Arabia is because she wants to make herself happy and her children and her family. Please, we need help. We need help in Saudi Arabia. We need help. Help Nigeria girls in Saudi Arabia. They are in deportation. They are dying. They are dying in deportation. They are in Riyadh here, Riyadh, Jeddah. They are there now dying. No food, no ventilation. But they say it's Nigeria government delaying them. Please help us sign the paper they sent to you from Nigeria. They want to come back home. They want to come back to their father's land. Other countries have taken their children to their land. Only Nigerian. Ku tashi dan Allah, ku tashi. Shugabanmu Muhammadu Buhari, Osinbajo, Abike Dabiri, gbogbo ẹ̀yin olórí wa, ṣáìṣẹ́ ẹ ṣáà bá wa dìde. Dan Allah dan Annabi, ku tashi. We need your help. We are dying in Saudi Arabia. We are dying. If you think you don't have children yet, just think of Allah, because you are our leaders. We choose you as our leaders. Mun zabe ku ne don ku ne muka zaba ku dinga yin mana shugabanci. Dan Allah dan Annabi, ku tashi ku taimaka ma wayanda suke su deportation ɗin nan. They are dying deportation. Gbogbo wa biya ma tó ń wo fídíò yìí, máa bá wa share rẹ̀. Wọ́n fẹ́ kó rìn gan kó lọ bá àwọn ẹlẹ́yinjú àánú tí ó wà help àwọn people yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbádùn. Èèyàn míì, gbogbo bóòtù ara rẹ̀ ti tú tán, bóòtù ara ọmọ mi ti tú tán nílùú Saudi Arabia. Ọmọ kan, èèyàn kan ṣoṣo tí ń ṣiṣẹ́ up and down, tí ń ṣiṣẹ́ up three building story, tó bá tún wá manage jáde, tó bá lóun fẹ́ lọlé, ìjọba wa náà tún ní sign kínní fún wa ní wọ́n kán wá ṣe corona test, right? Tó bá dé Nàìjíríà, ẹ tì wọ́n mọ́bì kan kẹ́ gba tó kí ọmọ ní lọ́wọ́ wọn kán fi ṣe corona test. Ẹni tí ò bá ní corona, kó máa lọ family, kó máa lọlé rẹ̀. Shugaban mu, ku tashi. Sun ce sai sun yi test ɗin corona. To ku sa ku su dawo Nigeria. In suka dawo Nigeria, ku rufe su wani guri, ko kuɗi kaɗan ne ku ansa a hannunsu. In kuka ansa, za su koma gidansu kuma su test yanda Allah ya ce da Annabi ya ce. Ku ji tsoron Allah da Annabi, ku ji tsoron Allah da Annabi, ku ji tsoron Allah da Annabi. Ku tashi akan matan nan, suna mutuwa ne. Wallahi ba daɗi suke ji ba, cikin kashi suke bacci, cikin ruwa suke bacci, ba bacci lafiyayye, ba abinci lafiyayye. Wasu a cikin ku za ku ce ku kuka aike ku, ku kuka Aike mu ne, ba ku kuka aike mu ba, amma mun san mu muka aike kanmu. Please, we need help. I know some of you will say, "Who send them to Saudi Arabia?" You don't send us to Saudi Arabia, but if Nigeria is good, we won't leave our country to come another country to work.
We don't have money.
We will never leave our country to come another country to work. We need help in Saudi Arabia. We need help in Saudi Arabia. Please, Nigeria government, stand up. Àwọn ẹ̀yin NAPTIP, ẹ jọ̀ọ́, Brother Damilọ́lá, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ bá wa ṣe ìgbésẹ̀ lórí ẹ̀. Gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ àwọn ọmọ Saudi, ọmọ ọmọ àti suyẹ mọ́jọ suyẹ, ẹ̀yin náà ẹ bá wa ṣe fídíò kí fídíò yìí rìn kó dọ́dọ̀ àwọn tó lè ràn wá lọ́wọ́ nílùú táwọn ladies ó fi kúrò ní deportation tí wọ́n wà. Ojoojúmọ́ ìlú yìí ò dàbí ìlú èyìnbó, kò kàn yí ọ̀pọ̀lọpọ̀ wa ni. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá náà, ẹ kó àmójúbà, ẹ̀yin náà bọ̀ wá fall sórí eléyìí tó rà ń sọ fún yín nígbà náà, ẹ̀ mọ̀ ranjú wọn fẹ́ ká wá ní Saudi Arabia kó dẹrùn. Tẹ́ ẹ bá ń gbọ́ ọmọ kúlẹ̀ yóò gbọ́ Saudi Arabia ní jẹ́ bẹ́ẹ̀ o. Iṣẹ́ tó o ṣe fáwọn òbí ẹ̀ rí ó ṣe o, ó fọ pátá, ó lọ pátá o. Wọ́n fi gígùn ọ lójú, ọmọ kékeré ó gbọ́ ọ lójú ibi tó wà o.
Wọ́n larí mọ́ ẹ. Láì fi lọ́wọ́.
Ọmọ kékeré ó gbé ọ lójú ibi tó wà o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí kó kan àwọn ìjọba wa lọ́ra, ká wá bá wa help àwọn ọmọ yìí, ká wá bá wa help àwọn sister wa yìí. They are suffering in deportation camp, no food, nothing, nowhere to sleep. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ tó o bá ní ₦5,000 lọ́wọ́ Nàìjíríà, maintain owó rẹ, wá nǹkan fi ṣe. Òṣì ní sún ọ̀pọ̀lọpọ̀ délùú yìí, òṣì kọ́ ló sún èèyàn míì délùú yìí. Mo fẹ́ ń travel, èmi náà fẹ́ travel ló gbé mi wá. Tá a bá wá ti débi tán, kò wá ní option fún wa mọ́, á wà sọ pé ká máa forí tì. Please, we need help in deportation camp, Riyadh deportation, Jeddah deportation. We need help. Our ladies are there suffering, no food, nothing for them. They have nothing to do. They have nothing. They have no food. They have nowhere to sleep. Please, ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin abiyamọ gidi, ẹ̀yin olójú àánú, ẹ mọ̀ bá ń tẹ̀lé ṣe fún wa, ń tẹ̀lé fi ràn wá lọ́wọ́. Ìwọ tó o bá lágbára láti bá wa bá ìjọba sọ̀rọ̀, ń tó lè fi ràn wá lọ́wọ́ ni pé bá wa share fídíò yìí kó ka àwọn ìjọba wa lára. Ọ̀pọ̀lọpọ̀ ti kú. Wọ́n ní ìyá kan kú mọ́júmọ́ níjẹta, àwọn mẹ́ta kan tún kú, àwọn mẹ́rin kú. Àwọn kan wà, máa post fídíò kan sórí wall mi sìn kẹ́ ẹ wò àwọn èèyàn ṣe ń sùn sínú lẹ́dà, kò síbi tán fẹ́ sùn, wọ́n wá sùn lera wọn bí ẹni tó ti kú. Tẹ́ ẹ bá rí wọn òkú gan lẹ́kọ̀ọ́kọ́ pè wọ́n. Ẹ jọ̀ọ́, tìlú wa bá dáa ní jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tẹ́ bá rí, tẹ́ bá wá kó 50, ẹ lè rọ́kùnrin 50 nílùú ìtò wa hustle. Àwọn obìnrin ni mo fẹ́ tọ́jú ọmọ mi, mo fẹ́ tọ́jú ọmọ mi. Èèyàn mi lọ́mọ mẹ́ta, èèyàn mi lọ́mọ mẹ́rin, nítorí ọmọ la ṣe jáde kúrò lé. Ẹ jọ̀ọ́, ẹ má wàá já kú dànù káwọn ọmọ wa tó ṣoríire. Ẹ help wa, Nigeria government, dan Allah ku tashi. Kar ku ji, kar ku cewa ku kuka aike mu, ba ku kuka aike mu ba, amma in aka gyara mana Najeriya, ba za mu fita kasan waje ba, ba za mu fita a kasan mu ba, amma za mu zauna ne. Mu ma muna son jin daɗi. We too, we like enjoyment. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa share, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share rẹ̀ kó kan àwọn ìjọba wa lára. Àbíkẹ́ Dábírí àyà àlùbáríkà, ẹ ti ràn wá lọ, kò síbi tẹ́ tì wá sí. Ẹ̀yin náà ẹ má bá wa wò pé ṣé mi mo rán wọn lọ bẹ̀ ni. Ẹ̀yin kọ́ lẹ rán wa lọ bẹ̀ lóòótọ́, ẹ̀yin kọ́ lẹ rán wa jáde nílé. Àmọ́ ẹ wò pábíamọ, àmọ́ pábíamọ gidi nìyín. Ẹ jọ̀ọ́, ẹ ti ràn wá lọ́wọ́ tipẹ́, a tún wá fẹ́ kẹ́ ẹ dìde ìrànlọ́wọ́ fún wa kóṣù yìí tó parí. À ń fẹ́ káwọn ọmọ Èkó ń bẹ̀ ká wá tún yìn yín, ká tún gbé yín lárugẹ lórí social media. Ayé ti mọ̀ yín, ayé ò tún wá mọ̀ yín jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àrọ́mọdọ́mọ yín lọ́lọ́run ó jẹ́ kán tún mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde àánú, ẹ dìde àánú. Àwọn èèyàn ń kú, àwọn èèyàn ń sunkún, kò sóúnjẹ, kò síbi sísùn, kò sómi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin náà máa bá wa fàdúrà ràn wọ́n lọ́wọ́ kẹ́mi wọn délé láyọ̀ àtàláfíà. Ṣébi tí ò bá ti sóorun, tí ò sóúnjẹ, tí ò sómi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀ fún gbogbo àwọn èèyàn, ẹ bá wa share rẹ̀ fáwọn olóyinjú àánú tí ó bá wa ràn àwọn people yìí lọ́wọ́, tí ó bá wa dìde àánú fún wọn. Àwọn ìjọba wa ni, ọba Ọ̀yọ́ ni, ọba Ọ̀ṣun State ni, ọba gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà bá wa pẹnu pọ̀ fáwọn ìjọba wa yìí kí wọ́n rescue àwọn people yìí kúrò. Kò sóúnjẹ, kò sómi, kò sí nǹkan kan fún wọn, ilẹ̀ ẹlẹ̀ náà ń sùn.
Lórí size tútù ilẹ̀ Saudi. Ẹ wo bí mo ṣe múra, despite pé ó tiẹ̀ tún wá rẹ̀ mí, mo ní bà tẹ́lẹ̀, òtútù mú lọ́wọ́lọ́wọ́ lù Saudi báyìí, káwọn níyàn ń sun òru tàbẹ̀. Àwa nulẹ̀, ọwọ́ wa ń tutù ni. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wà lù Saudi náà, òní kọ́ lèmi Àjọkẹ́ Kútì máa ń pariwo. Ẹ sì lèmi náà jókòó bẹ́ẹ̀, èmi ti wá tán, òní option mà ló jẹ́ ń jókòó. Èmi náà very soon mo sì fẹ́ kàn yín lára ń lu Nàìjíríà, àwọn àmọ́jọ rọ́ọ̀fù ẹ̀ papọ̀ lọ bẹ́ẹ̀. Akún rọ́ọ̀fù ẹ̀ náà ní ká tó kúrò lọ́hùn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin sísítà wa, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ má bínú pé mi ò lè rí ìdí comment yín. Ọ̀rọ̀ yìí ká mi lára wa, lára mi ò yá. Ẹni ẹ̀yin olólùfẹ́ mi kọ̀ọ̀kan tẹ́ ẹ ti pè mí lẹ́yìn, ẹ̀ mọ̀ ní tí mò ń sọ, ó rẹ̀ mí gan láti bíi 5 days báyìí. So bọ̀ ìtara abiyamọ, ẹ̀jẹ̀ ló ń rọ̀nù bí èmi tèmi náà kí wọ́n á gbọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣe àwọn ọmọ ìyá mi, especially àwọn ọmọ Yorùbá mi, àwọn ọmọ Mùsùlùmí, kí mọ́ wàá lè jáde. Ẹsẹ̀ ni mo gbà tí mi ò bá ṣerú ẹ̀ n tó mú mi jáde nìyẹn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wà lù Saudi náà, àní ẹ má wà o. Àmọ́ ìyà ń bẹ lù Saudi, wàláhì làzim, ìyà ń bẹ lù Saudi. Tó o bá kọ́kọ́ dé, wọ́n fà ọ́ lójúmọ́ra, wọ́n ṣe dáadáa sí ọ, wọ́n kẹ́ ọ, wọ́n gẹ̀ ọ́. Bọ̀ tó o bá fi máa lo oṣù kan, oṣù 2 lọ, ó ti bẹ̀rẹ̀. Wọ́n like àwa dúdú, wọ́n like àwa dúdú. Gbogbo ẹ̀yin agent sọni nílùú Nàìjíríà, gbogbo yín náà tí ẹ bá rò pé ẹ̀ ń gba owó lọ́wọ́ àwọn ọmọ lọ́mọ tẹ́ ẹ fẹ́ fi kó wọn wá ṣe owó ẹrú, owó ẹrú la wà, oko ẹrú, ẹrú, ẹrú la wà, oko ẹrú ni gbogbo wa wà. Ẹ mọ̀, èmi èyí kì í fi, èmi èyí ṣe sakọjìyà, mi èyí ṣe sakọmẹ́ndẹ́ẹ̀dì. Ṣàgálà ni mò ń ṣe lù Saudi, ṣàgálà òun ni mò ń ṣe nílùú Saudi. Oko ẹrú ni gbogbo wa wà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá, ẹ jókòó sílé. Ìyà ń jẹ àwọn. Ẹ má wò fọ́tò èyí tó bá post inú wa kan fi fọ́tò pàrònú rẹ̀ ni. Filter àbí fílútà lẹ́sìn ń pè ń lèèyàn míì fi ń gbéra lù Saudi nílùú Arab country. Snapchat làwọn míì fi ń gbéra. Tẹ́ ẹ bá rójú èèyàn míì kò dáa. Ẹ jọ̀ọ́ nítorí gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá tán gbowó lọ́wọ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jọ̀ọ́, ẹ lọ stop. Ẹ fowó yín máa ṣe business. Ìwọ tó bá ní 300,000, tó bá ṣe pọ́sàn ló fẹ́ máa tà, package ọsàn rẹ. Tó bá ṣe pé tòmẹ́tò ló fẹ́ máa tà, package tòmẹ́tò rẹ. Tó bá ṣe pé nǹkan míì ló fẹ́, oúnjẹ ló fẹ́ máa tà, package oúnjẹ rẹ. Package náà náà fi ń ṣe ilé ayé níbi bí kì í ṣe pé àwọn náà lówó jù lù wá lọ. Wọn lówó jù lù wá lọ, package náà fi ń ṣe ilé ayé. Sórí èmi tí mò ń bọ̀ sọ̀rọ̀, tí mo bá dìde, ẹsẹ̀ mi ó ṣe kọ́rọ́ kọ́kọ́kọ́ bí ìgbà pé gbogbo bóòtù ara mi ti tú dànù ni. Bẹ́ẹ̀ ni, kì í ṣèmi nìkan o, ọ̀pọ̀lọpọ̀ wa nílùú ìbóòtù wa ti tú dànù. Ó dìgbà tá a bá dé lálọ́ reset ara wa ni, because àgbádùn àkàn ń forí tiṣẹ́ tá à ń ṣe ni. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ náà nílùú Nàìjíríà tó ọmọ Saudi ó kówó sí yín lọ́wọ́ tẹ́ mọ́ bá wọn ná owó wọn. Ẹ bẹ̀rù Ọlọ́run. Iṣẹ́ tá à ń ṣe, orí ìnàró láwà fún 24 hours. Èèyàn míì máa ń bí mi, Alájà Àjọkẹ́, bó lẹ ṣe máa ń ṣe fídíò tẹ́ ń ṣe? Ìgbà táyè bá wá náà máa ṣe. Orí ìnàró láwà fún 24 hours. Oúnjẹ àárọ̀ tá a bá jẹ tàárọ̀ tún dóúnjẹ alẹ́ tó o bá tiẹ̀ rí mi jẹ ni. Àfi tá a bá wálé fọ́lùdé báyìí lè mu wà mu wà fọ́lùdé ọlá pósí rẹ̀ mi ló jẹun wálé, tí ò bá rẹ̀ mí, èmi wà ń bí iṣẹ́ ń tèmi. Ẹ dákun torí Ọlọ́run, ìlú Saudi ò ṣe ìlú eré, kì í ṣe ìlú tó rò pé òkàlẹ̀ kù fìrí wá, mo fẹ́ wá mọ fìlàfìlà pàpà, mo fẹ́ wá mọ ṣe kinní kan. Torí gbogbo ẹni tó bá rí tó ń fìlà pàpà, ìgbà tó wálé wá sọlúdé ni. Tó bá fẹ́ mọ scope, ẹ má jẹ́ ń já yín tán, torí tí n bá já yín tán, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ní à ń ṣàkọ́mẹ́ndẹ́ẹ̀dì ni. Fìlà pàpà lákan wọ́n á máa ṣe nílé. Tá a bá wálé fọ́lùdé la wá máa ń ṣe fìlà pàpà. Àfiwọ́ tó o bá ṣiṣẹ́ ló kù nílùú Saudi. Àmọ́ tó o bá ń ṣe ṣàgálà, ó mọ ibi tí ara rẹ kù sí. Iṣẹ́ tí wọ́n lè ṣe ni wọ́n á fún ọ ṣe. Èmi sì mo mọ̀ bá ṣe ń tú AC. Mo ti sọ inú fídíò mi kan, mo mọ̀ bá ṣe ń tú AC, mo mọ̀ bí ń ṣe di AC, ṣé mo kọ́ṣẹ́ AC ni? Mo mọ̀ bá ṣe ń gun àjà bí mo ṣe tóbi kán mọ̀ gbé ládà fún mi pé kírù mi ó máa gun òkè lọ. Tó o bá sì jábọ́, tó o bá kú, okú gbé, okú gbé, okú dùn àwọn family ẹ̀ nìyẹn. Ìyà ń bẹ nílùú Saudi. Ẹ jókòó sílùú Nàìjíríà. Nàìjíríà ò dùn lóòótọ́, àmọ́ ẹ jókòó sílé, ẹ jókòó sílé.
America, London is
Látijọ́ tá a ti wà ń bí, ẹ sọ fáwọn náà pé ṣáà ti rí, ṣáà ti rí, a ti kó 5 million jọ, ẹbí wá pé ṣáà ní ₦5 million. Ọpẹ́lọpẹ́ ẹ̀yin fans tèmi lèmi ti ẹ̀ ń jẹ, torí tí mo bá gbá mi ìlàgónú yín pé mo ní ìdíye báyìí, ẹ fún mi ibi tí mo ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn. Ṣáà ní 5 million, ṣáà ní ₦10 million ni. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá wa share fídíò yìí kó kan àwọn people yìí lára. Gbogbo ẹ̀yin olóyinjú àánú, Gbogbo wa náà, ẹ jẹ́ káwa náà fọwọ́sowọ́pọ̀. Àwọn ọmọ Nàìjíríà lóbìnrin, aṣọ àǹkó ní báyé wa jẹ́. Mo máa ń sọ, time without numbers. Ẹ má jà kọjá àyè wa mọ́. Ẹ mọ́ wò pé sórí mo post kíní kan sórí page mi. Wọ́n tó bá ń follow page mi, ó mọ̀ ọ̀rọ̀ gbọ́n kan bẹ́ẹ̀, àfiwọ́ tó bá gbọ́n ló kù o. Mo post ẹ̀ pé mọ̀ wò pé ọ̀rẹ́ mi fine, ọ̀rẹ́ mi ṣe kíní kan, kámẹ́rà fóònù tiẹ̀ ló sharp ju tiẹ̀ lọ. Tí n bá fẹ́ ya fọ́tò ní ìsìn tí tẹ́ ẹ̀ ní rí spot kan lójú mi, mo lè ṣe pẹ̀lú kámẹ́rà fóònù mi. So má wò pé èèyàn kan, this person is life is better than my own. No, òun náà manage ni, manage ló ń kálukú ń ṣe, manage ló ń kálukú ń ṣe. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin olówó wa nílùú Nàìjíríà, ẹ̀yin náà ẹ ràn tálíkà lọ́wọ́, ẹ má ṣàdánìkan jẹ, ẹ ràn wá lọ́wọ́. Ìwọ tó bá ní 50, 500,000, tó bá rọ́mọlàkejì rẹ, ẹ worú group mi sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ladies mi tán lè testify wà níbí. Àìmọye wọn tó fẹ́ wá sí ìlú Saudi máa ní business wo ló ń ṣe? Tó bá lóun ṣe hairdresser, ok, ẹ̀yà ẹ̀yìn èèyàn dá owó èyí tí ó jáde lápò tèmi yóò ju èyí táwọn èèyàn dáadẹ̀ kó fún yádó sílùú Nàìjíríà. Kì í ṣèyàn kan, kì í ṣèyàn méjì láti ṣe bẹ́ẹ̀ fún. Ẹ má jẹ́ ká máa dá group lẹ̀ lásán, ẹ jẹ́ ká máa fi ranra wa lọ́wọ́ tá a dẹ̀ gba returns lórí àwọn owó yìí. Ẹ jọ, gbogbo ẹ̀yin ìjọba wa, shugabanmu Ọ̀ṣínbàjò, bàbá Ọ̀ṣínbàjò, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sórí ọ̀rọ̀ yìí. Muhammadu Buhari, dan Allah dan Annabi, ka tura mutane su zo su taimaka mana a Saudi Arabia. Taimako muke so a da Saudi Arabia, rokanku muke yi a Saudi Arabia. Muna so babban taimako ma muke so, muna so mu dawo gida. We want to come back to Nigeria. Our ladies are in deportation. They need help in Jeddah deportation, in Riyadh deportation here, they need help. Both the students.
This month.
There are many students in Riyadh here. Riyadh, they come for study, Arabic study. They are stranded. They don't have money for flights. They are in deportation. They are sleeping in the ground. Please stand up. We need your help. We need your help. A need ìrànlọ́wọ́ ẹ̀yin ìjọba wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bá wa wo fídíò yìí lásán. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀ ni. Ẹ jọ̀ọ́, gbogbo wọn tó bá share rẹ̀, ò mọ̀ ní sọmọ nù, ò ní fojú sunkún ọmọ, ò ní dààmú lórí ọmọ, àpadà sábúrú ò ní débọ̀ o. Ìdààmú tí máa ń gbé báyẹn tí fi máa ń sọ pé ẹ bá ń dirù mi, èmi náà lọ Saudi lọ ṣiṣẹ́, Ọlọ́run mọ̀ ní jẹ́ rí i.
Àmín ya Allah.
Ìdààmú tí máa ń dé báyẹn tí fi ẹbí mi náà ṣe visa Saudi, òun máa mú lọ, Ọlọ́run ò ní jẹ́ rí i. Ìyà ń bẹ lu Saudi o, ìyà ń bẹ o. Ìyà máa ń gbọ́ ẹkún àdásun, ẹkún àdámù, ìlú Saudi ni o.
Lọ́wọ́ o.
Ẹkún àdásun, ẹkún àdámù, ìlú Saudi ni. Dan Allah ku tashi ku taimaka mana, ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa ṣe ń tẹ̀lé ṣe fún wa náà ní pé kẹ́ ẹ bá wa share rẹ̀, káwọn ìjọba wa sì rí kán sì help wa. Kí n tún wá ṣe fídíò padà, kí n tún wá ní gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá wa dúpẹ́ o. Àwọn èèyàn ti bọ́ta o, àwọn èèyàn ti wà níbí o. Ẹni àmọ̀ wá ni a sì tún wá àwọn kan náà tuntun kú ojú ọ̀nà náà báyìí. Wọ́n ti ń retí pé àwọn ń bọ̀ wá lu Saudi. Bí ìyà ṣe pọ̀ tó yìí.
Ah, ó ti yà pa gbúdọ̀ kó lọ sí ìlú tó bá fẹ́ ya wèrè.
Bí ìyà ṣe pọ̀ tó yìí, a sì wà nílùú Saudi. Ẹ tún gbóhùn àwọn sister wa tó sì wà ń bẹ̀ sí. Ẹ wà live, ẹ tún sọ̀rọ̀ káwọn èèyàn tún gbọ́ yín.
Ẹ ṣeun o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ gbà wá o, ẹ jọ̀ọ́, ẹ gbà wá.
Ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá gbóhùn, ẹ bá mi tẹ love.
Ẹ bá wọn sọ̀rọ̀ o, wọ́n wà ní láìpẹ́, ẹ máa ẹ sọ̀rọ̀ o, ẹ sọ̀rọ̀, ẹ gbà wá.
Ohùn àwọn èèyàn lẹ́ ń gbọ́ deportation yìí o.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, àwọn èèyàn wa rẹ̀ ń bí o. Ẹ jọ̀ọ́, àti wà nígbà ó ti tó 3 months, more than 3 months. Ibo lèèyàn kan ti kú ní bíbá yìí. Ó ti di èèyàn mẹ́ta tó rí kọ́ ní kó kú báyìí. Gbogbo wa ṣẹgbọ́n ohun ọ̀run wa báyìí, ohun òfin. Àsìkì kò sí òògùn òtó alọ́sọ síta láti bí èèmọ̀. Ọ̀fẹ́ tọ́ílẹ̀tì lómi tá a mọ̀. Ẹjọ́ tó lọ́lọ́, ẹ̀ ṣàánú wa. Ẹ bá àwọn Saudi Arabia láwọn ò ní problem ibà ọ̀rẹ́ láti ṣe wa. Ìgbọ̀n Nàìjíríà, àwọn Nàìjíríà ni wọ́n ní issue owó sẹ́kẹ́ tó má kó wa wálé. Ẹ dákun, ẹ ṣàánú wa o. Ẹ dákun, ẹ ṣàánú wa. Ipa máa sanwó kòrónà ikú ọ̀sán nìyẹn o. Kí wọ́n gbé wa o. Ẹ jẹ́ bá èrò pọ̀ níbí báyìí, aláwọ̀ ọmọ kéékèèké, àwọn ọmọ 3 months, àtúníwèrè láàrin wa. Àwọn èèyàn ti ya wèrè due to depression tí wọ́n ní. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú wa o. Ọmọ Nàìjíríà ràn wá lọ́wọ́ o. Káwọn là sọ àtìkú òní fún wa. Kí wọ́n lọ sọ síta. Bàbá sì. Hello.
Hello, à ń gbọ́ yín. Àwọn gbogbo ayé ló ń gbọ́ yín, èmi nìkan kọ́ mò ń gbọ́ yín.
Bàbá sì.
Kò sóògùn. Ibi báyìí gan-an.
Sáwúsá wà lẹ́gbẹ̀ẹ́ yín, káwúsá náà wá sọ̀rọ̀. Sáwúsá wà ń bẹ̀ yẹn, kẹ́ gbé fáwúsá.
Kò sí. Kí lẹ wí?
Sáwúsá wà ń bẹ̀ yẹn.
Haúsá wà.
Ẹ yá gbé fún un. Ẹ ní sọ̀rọ̀. Hello, salamu alaikum. Ina maku live video yanzu.
Najeriya.
To ku dinga magana, ku yi roka, ina live video. Ki yi magana, ki yi magana.
Hello.
Hello, ina jin ki, ki yi magana.
Mu taimaka mana don Allah, don Allah, muna da herahin lafiya muke ta yi, a sabura mu ƙasar mu don Allah. Da masu wata 2 da masu 3, a taimaka mana.
To, an ce wasu suna mutuwa, da gaske ne?
A taimaka don Allah, don Allah.
An ce wasu suna mutuwa.
Babu sabulu, babu omo, saboda baya kan farce. Da Allah taimaka mana.
To.
Ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú wa o. A ní Ibo bí o. Ẹ wa o.
Ẹ gbé fún Yíbò kí Yíbò wá sọ̀rọ̀.
Please, people should come to our rescue. Please, people are dying. We are suffering. We are suffering. There are people, there are mad people in our midst. You should people should come to our rescue.
Nobody can help in this Nigeria.
We are drinking
We will see help, inshallah, my sister or my brother ni, we will see help, inshallah.
We are caged. We have been caged. Please, please, and please. The God is from Nigeria. Saudi, they want to do corona for us free. But Nigeria refused. They say that they should not take us to, they should not bring us to Nigeria. They have give us free flight. Nigeria refused that they don't need us because of corona. We should pay another money for corona in Nigeria before they will bring us. Please, please, and please. People should help us. People are dying. People are being sick. No hospital. No good food. Please, we are drinking toilet water.
Ya Rabbi.
People should help us.
Ya Rabbi.
People should come to our rescue.
Speak Igbo, skip Igbo, skip Igbo, speak Igbo.
Ẹ ràn wá lọ́wọ́ ẹni ìyá wèrè, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ o. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ṣàánú wa o. Hello?
Hello, hello. A wà pẹ̀lú yín. Àwọn èèyàn ń gbọ́ yín live and direct.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ìnira yìí ti pọ̀ jù. Ìnira yìí ti pọ̀ jù. Àsìkò tútù la wà ní Saudi Arabia bíbá. Bá a ṣe ń sí tá à ń ṣe tàtà, mo fi títóbi Ọlọ́run bá.
Ẹ dákun, ìgbà wo gan-an ní kòrónà bíbí tán wà yìí?
Lọ́sọ̀lọ́sọ̀ títà. Ẹ̀lò wọn gbé Nàìjíríà tuntun lọ sí hospital. Wọ́n ní láti sọ fún wa pé mùsùlùmí problem wa ti pọ̀ jù. Nígbà wọn fẹ́ gbé wa lọ sí ilé láti lọ ká máa lọ sílẹ̀. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa sọ wípé kò sí land approval, wípé àwọn ò lè gún ọ̀lẹ́ tó wa, pé kí àwọn ìjọba Saudi tún san owó coronavirus. Lẹ́yìn tí wọ́n ti ṣe fún wa ní bíbà, tí wọ́n bá ti ṣe fún wa bíbà, tí ò ní pé 24 hours tá a fi máa délé. Wọ́n tún ní láàzìm pé wọ́n gbọ́dọ̀ ṣe fún ká tó sanwó sílẹ̀. Ká san $150. Ẹ́ láti bí oṣù 3, ìnira yìí ti pọ̀ jù. Ìní oúnjẹ oríṣi kan kó fún jẹ ẹran tí ò jiná. Ẹ dàdájì tó jẹ́ wípé tí wọ́n èèyàn gbọ́dọ̀ fún yẹn jẹ. Ẹjọ́ èèyàn mẹ́rin ló ti kú, kódà ẹnì kan tá a jọ wọ bíbà. Ó ti ṣe gbọ́dọ̀gbẹ̀ láti dọ́sẹ̀ 2 báyìí. Tí wọ́n ti ya wèrè tó jẹ́ wípé á tún báyìí wọ́n wà bá wà lọ́rùn lọ́lẹ̀ lójijì. Ẹjọ́ nítorí tọ́lọ́, ìnira ẹ̀ pọ̀. Omi tọ́ílẹ̀tì làmú láti oṣù 3. Àmú nǹkan gbígbóná báyìí. Àmú nǹkan gbígbóná báyìí pé ká jẹ oúnjẹ gbígbóná. Kíní yẹn ti wá ń dìtẹ̀ everybody láyà. Táyọ̀ bá rọ wá lónìí, orí máa fọ́ wa lọ́la. Ẹjọ́ tó yẹ gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà. Ẹ̀yin náà ní sọ ọmọ nù, ẹ̀ ní sọ aya nù, ẹ̀ ní sọ ẹbí nù, ẹ̀ ní sọ ara nù. Ìnira
Orí mi sì ń wú. Nigeria government, please, we need your help. Ẹ̀yin kọ́ lẹ rán wa wá bí lóòótọ́, right? But ìlú wa bá dáa, a ní jáde kúrò Nàìjíríà. Obìnrin ni wá for that matter. Obìnrin lọ́pọ̀lọpọ̀ wà. Ẹ pity wa, ìlú yìí, obìnrin náà respect ní jù nílùú yìí. Nigeria government, dan Allah dan Annabi, ku tashi, we need your help. We need help in Saudi Arabia. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ dìde àánú fún wa. Ẹ jọ̀ọ́, ẹ dìde àánú fún wa. Ẹ dìde àánú fún wa, ẹ jọ̀ọ́. Ṣé ẹ gbọ́, wọn lómi toilet làwọn mu. Wọ́n ní tábà tó wá fẹ́ fún àwọn lóúnjẹ, ẹran tí ò jiná náà tó wá gbé wá fáwọn. Wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn ti ya, ọ̀pọ̀lọpọ̀ ti ya wèrè sí deportation tá à ń sọ yìí. Wọ́n lọ́pọ̀lọpọ̀ ti kú sí deportation yìí. Méjì mẹ́rin tá lè sọ síta náà sọ síta kókú yẹn o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin èèyàn wa nílùú Nàìjíríà, help tẹ́yin lè ṣe tẹ́ ẹ̀ bá lágbára láti bájọba wa sọ̀rọ̀, help tẹ́ ẹ lè ṣe náà ni pé ẹ bá wa share fídíò sí gbogbo group tẹ́ ẹ bá mọ̀, sí gbogbo platform tẹ́ ẹ bá mọ̀, kí wọ́n máa rí, kí wọ́n máa bá wa share rẹ̀ so that wọ́n lè sọ fáwọn ìjọba wa tí wọ́n lè wá rescue àwọn people yìí. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn ń kú. Ẹ dákun, wọn ní corona, wọ́n ti ṣe test fún wọn nílùú yìí pé wọn ní corona test, so ká máa kó wọn bọ̀ wá sí Nàìjíríà. Ìjọba tiwa wá tún ní ká máa kó wọn wá. Ghana ti lọlé, Uganda ti lọlé, Philippines ti lọlé, gbogbo Ethiopia ti lọlé. Nàìjíríà nìkan ló wá kún. Deportation is a shameful thing to Nigeria. Nigeria, ba ku da kunya ne? Ba ku da kunya, ba ku da kunya kwata-kwata wallahi. Ghana sun tafi gida, Ethiopia sun tafi gida, Uganda sun tafi gida, Philippines sun tafi gida, Nigeria kadai an ce an masu corona test a garin nan. Ku tunda an masu ba su da shi, za su dawo Nigeria, shine kuka ce su rufe su. Yaran ku ne fa, mu yaran ku ne fa. We are citizen of Nigeria. You are punishing the citizen of Nigeria. You don't value our lives. And if you come back to Nigeria, we are paying tax. Bẹ́ẹ̀ ni, bàbá wọ mọ́tò tẹ̀ dá driver dúró tó gbowó ní checking point, tax ni ó ara owó wa ni owó wa lè gbà. Why are you giving us problem? And in all this country, all this country, foreign country, they always give Nigeria problem because they know our government have problem too. Kí ló dé, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹnu ìsìn lára yín bí ẹ̀kẹta kan? Ba ku da kunya ne? Are you not ashamed? Nigeria government, suna mutuwa, ba abinci, ba gurin kwana, ba wurin zaunawa, a tsaye suke zaunawa, ba abinci, ba bacci. Kuma duk kwantarori sun tafi gida, ku ne kadai ba ku ɗauke yaranku ba a Najeriya. To, rokanku muke yi, rokanku muke yi, dan Allah, dan Annabi, dan manzon Allah sallallahu alaihi wasallama, dan Allah ku tashi ku maina taimako. Osinbajo, ẹ jọ̀ọ́, bàbá wa lẹ jẹ́. Ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà nílùú Saudi. Ẹ̀yin kọ́ lẹ rán wa wá lóòótọ́ bọ̀, tílùú wa bá dáa, tẹ́yìn olórí wa bá ṣe normal, àwọn ò ní jáde wá ṣiṣẹ́ o. Àwa náà ó wù wá ká wà nílùú wa, ká máa sùn lásìkò tó wù wá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ń sùn láago ìdájí òru ni ó sùn, wọn sì bí dákó mọ̀ jí láago 6. Tó bá sùn láago 4, wọn bí oorun 2 hours lọmọ mi ń sùn, oorun 3 hours lèèyàn mi ń sùn, oorun 4 hours lèèyàn mi ń sùn. Wọ́n tún wá ṣe kinní yìí, ìgbà tí wàhálà pọ̀ fún èèyàn mi ló sá jáde kúrò ní contract, wọ́n tún wá fẹ́ padà sílé. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ wá ní deportation yìí, kìí ṣe pé bí wọ́n sá jáde, ọ̀gá ò lè sanwó wọn mọ́, ó tì wọ́n ta ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tẹ́ rí deportation camp, ọ̀gá tó ṣe bọ́ọ̀gá tó gbé wọn wọlé ló yẹ kó ra ticket wọn, yóò wá tì wọ́n síta. Ó ti mọ̀ pé wọ́n lọ deportation náà ni. Nigeria Embassy, we need your help. Nigeria Embassy in Saudi Arabia, a gbọ́ pé ìjọba Nàìjíríà, ẹ bá wa ṣiṣẹ́ lórí Nigeria Embassy. Táwọn ọmọ wa bá dìde help bẹ́ẹ̀, wọ́n máa ń lé wọn dànù bí ẹran ni. Kí ló dé? Gbogbo embassy Nàìjíríà, we have problem with them. Ọdún àwọn ọmọ tí wọn ò jáde síta bọ̀, àwa tá a ti jáde, we need help from you. Tá a bá dọ̀dọ̀ yẹn, assistance tẹ́ lè ṣe ni kẹ́ ẹ ṣe fún wa, kì í ṣe pé kẹ́ ẹ lé wa dànù bí ẹran. Owó wa náà fi ń sanwó fún yín. We are all citizens of Nigeria. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọ̀ṣínbàjò, Buhari, dan Allah ku tashi ku taimaka mana. An yi corona test a nan. Shugaban Saudiya ma ya san Najeriya yana da mishkila, an ce mushkila marra. Tẹ́ bá gbọ́ mushkila marra, Nàìjíríà ni. N ta máa ń pè wá Nàìjíríà mushkila marra marra, wọ́n tún fi mọ́ rà sorúkọ àwa Nàìjíríà àdá rárá, n ta máa ń pè wá nù. God bless Nigeria. Èmi mọ̀ pé Nàìjíríà tèmi yóò padà dà. God bless Nigeria. Ọlọ́run bá wa tún lu Nàìjíríà ṣàmẹ́ dìde fún wa. Ku tashi dan Allah, we need help. Atótónu ọ̀rọ̀ atótónu wa yìí náà ti tó bá wọn. I need the help. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wà lù Saudi, gbogbo ẹ̀yin tẹ́ lẹ́bi tẹ́ lára tó fẹ́ wà lù Saudi, Alhaji Adémọ́lá Àdìgún, ẹkújọ́ mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá sílùú Saudi tá à ń sọ fún pé kẹ́ ẹ mọ̀ wá, tẹ́ ń rò pé bíyá wọ́n ti lọ make ẹ̀, ẹ béèrè lọ́wọ́ ẹni tó kúrò nílùú Saudi, ṣó ní 4 million, ṣó ní 5 million l'account ni, ṣó ní ₦1 million ni? Ìyẹn mi bẹ́ẹ̀ lù Saudi tí ò ní 10 million.
10 million.
Tó ti lò 10 years, tó ti lò 10 years tí ò ní ₦10 million.
Wọn ò tí ì parí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa dìde ìrànlọ́wọ́.
Ẹ bá wa share fídíò, àwọn ò ní sọ ọmọ nù, a ní fojú sunkún ọmọ o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá Saudi tá à ń fún náà, ẹ mẹ́ dúró jẹ́jẹ́ ara yín, ẹ ṣe normal, ẹ mọ manage tẹ́ bá nílùú Nàìjíríà. Tọkọ rí ò bá dáa náà ni mo máa ń sọ, ìwọ náà wàá ṣẹkúnṣe apá rẹ. Èmi tẹ́ ẹ̀ rí, mo ti sọ ọmọ ọ̀dọ̀ olóúnjẹ rí kí n tó kó Nàìjíríà, kí n lè fi sustain, kí n lè fi tọ́jú àwọn ọmọ mi náà ni. Olè ló bọmọ jẹ́ àtàṣẹ́wó, olè ló bọmọ jẹ́ àtàṣẹ́wó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà ń lé tẹ́ fẹ́ wá, ìmí ìdánu yín fa filter la fi ń gbójú, kámẹ́rà fóònù wa ló sharp tá a fi ń gbójú o. Ìyà ń jẹ wá ń lu Saudi Arabia o. Ìyàn kan ni mọ̀mọ́ sọ bí Alájà Àjọkẹ́ ti jù bẹ́ẹ̀ lọ, èmi ò yé sọ bẹ́ẹ̀, mi ò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní túra rẹ láṣìírí kọ́ lóun ọba kó bọ̀ bò ó. Ìyà ń jẹ wá ń lu Saudi o. Three build ẹdúró ní Nàìjíríà, ta ló kọ́ three building story tó wá ní lọ ṣiṣẹ́ ń bẹ̀ kó mọ́ tún gbogbo ẹ̀ ṣe? Tá bá kọ́ three building story nínú ìlú yìí, ó tún gbogbo ẹ̀ ṣe, ojoojúmọ́ ló mọ̀ tún ṣe. Bó ṣe yàrá 15 ló wà bẹ́ẹ̀, ojoojúmọ́ ló mọ̀ tún gbogbo yàrá 15 yẹn ṣe. Tó o ṣe irú ẹ̀ nílùú Nàìjíríà? Toilet wọn, ojoojúmọ́ ló mọ̀ fọ̀. Tó bá ṣe toilet 10 ló wà nínú, ojoojúmọ́ ló mọ̀ fọ̀ toilet yìí. Ọ̀gá mi, èmi tẹ́ rí, wọ́n ti gbé mi police station, wọ́n rí yáàdì bí customer lèmi jẹ́ fún wọn bẹ́ẹ̀ ńgbà mo wà ní contract. Wọ́n dédé gbé mi lọ police station ní tí n bá ló rẹ̀ mí tán lọ ní kán lọ tì mí mọ́lé ní station. Mo jẹ́ ìyà kí n tó wá jókòó báyìí, tèmi náà lè mọ sọ̀rọ̀ báyìí o. Mo jẹ ìyà nílùú Saudi Arabia, mo jẹ ìyà sálábàbí ìyà mo jẹ́. Ta ni mo fẹ́ ròyìn fún? Odidi oṣù 6 náà fi gba fóònù lọ́wọ́ mi tí wọ́n jẹ́ ń lo fóònù. Èmi ìyáálé ilé ara mi, èmi ọba àlú kan, ọba àlú kan. Ó wá di pé èmi ti wá di customer. Tó bá ti ṣe èmi náà lọ, èmi lọ police station Riyadh nu, mo ń gbéra mi lọ police station fúnra mi nìyẹn. Àwọn people yìí, kó wá ṣe hajj, kó wá ṣe umra nìkan náà dáa fún. Kó wá ṣe hajj, kó wá ṣe umra nìkan náà dáa fún. Wọn dáa fún kankan, wọn ìbọn fàlejò rárá. Saudi Arabia, wọn fàlejò. Tó bá yá, ń padà sọ life experience mi fún yín nílùú Saudi Arabia yìí. Ń jókòó báyìí tí màá sọ life experience mi tí mo pass through nílùú Saudi Arabia fún yín. Màá sì jókòó báyìí, màá sì bu ẹkún gbà ó. Ìyà ò jẹ mí nílùú wa. Wọ́n ń travel, èmi náà fẹ́ travel ni mo máa ń sọ. Alájà Adémọ́lá lè witness nǹkan tí mò ń sọ yìí. Dubai ni mo fẹ́ ṣe tẹ́lẹ̀, mi fẹ́ ṣe travel tèmi lọ Dubai ni. Agent mi nù, ẹni tó bá mi ṣe Dubai tí ò work nù, tí mo fi wò pé kí n máa bọ̀ wá Saudi Arabia. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà nílùú Nàìjíríà tẹ́ fẹ́ wá, gbogbo ẹ̀yin tẹ́ lẹ́bí tẹ́ lára tí wọ́n sọ pé àwọn fẹ́ wá Saudi, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Saudi Arabia ò easy, kò easy. Tẹ́ bá ń gbọ́ ìyá ọmọ ń kú lé, yóò gbọ́ lé Saudi Arabia ni o. Lady kan bẹ́ẹ̀ ń lé iṣẹ́ ní ìṣe ọdún 4, staffla ọdún 3 náà nílò lọ, ìwọ̀n ẹ̀dẹ̀ sọ salary ọdún 2 fún wọn, lówó 4 months ló gbà látijọ́ yìí, wọn àdẹ̀ ní san tí bá ń lọlé. Ó ní sister wa kan bẹ́ẹ̀ bíbí, ticket Nàìjíríà ló yẹ kán fún wọn, rárá, ticket Ethiopia fún sọmọ Ethiopia ni, nítorí ìkà. Ticket Nàìjíríà ló yẹ kán rà fọmọ yìí, wọ́n lọ ra ticket Ethiopia fún nítorí pé wọ́n fẹ́ ṣe níkà, nítorí pé wọ́n fẹ́ ṣàbúrú fún kẹ wá ṣe hajj. Tá a bá ń sọ̀rọ̀ wọn báyìí, ọ̀pọ̀lọpọ̀ ó là ń bá wọn jẹ́ ni. Èyí tó dá wà nù wọn o, tó níbẹ̀rù Ọlọ́run bọ̀. Èyí tá bá kó èyí tó dá wọn jọ, wọn ju bí 15 lọ. Èyí tó kù, kàrúbá ní gbogbo wọn. Kàrúbá, tẹ́ bá ń gbọ́ kàrúbá, kàrúbá ní àwọn èyí tó kù. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń wá, tẹ́ fẹ́ travel lọ lú àràbò wa lẹ́ Nàìjíríà dáa jù lù wọn lọ. Kọ́kẹ́ jẹ́ pé ayọ̀ ọkàn náà ní, kì í ṣe pé àwọn náà lówó. Tó o bá ń ta rice, mójútó rice rẹ, package rice rẹ. Tó bá ṣe pé tomato ló ń tà, package tomato rẹ. Ẹwọ ọmọ tí ń ta róbó tí ń ṣe rọ́ọ̀bù, ọmọ ọlọ́mọ ní tí ó ti ráwọn èèyàn rán lọ́wọ́. Ìwọ náà package ẹ̀ táwọn èèyàn ó fi ràn ọ́ lọ́wọ́. Package tomato rẹ, package ẹ̀ múra dáadáa. Ìrínisí nìṣe ni lọ́jọ́. Òde meeting wèrè, òde òfò, òde yamúlíká, ẹja stop, ẹja fagilé nínú Nàìjíríà yìí ti ń pa wá kú nìyẹn. Ẹgbẹ́ mi wọṣọ 40,000, èmi náà fẹ́ wọ̀n tó ń gbọ́ pọ̀lọpọ̀ jáde ìlú Saudi Arabia tí gbé wá sí ìlú Saudi Arabia nìyẹn. Ẹni tí ó bá ṣe àjì láyé, ọ̀pọ̀lọpọ̀ wa tá a kú ṣe àjì, most tó ṣe àjì, mo fẹ́ ṣe àjì, mo ṣe ń wá. Ọ̀pọ̀lọpọ̀ yín náà ń délé fi lọ tọ́tí ni, ọ̀pọ̀lọpọ̀ yín ń gbẹ̀rá gbé lọ ṣọ́ọ̀ṣì ni. Kílẹ̀ wà ń dara yín láàmú fún? Kílẹ̀ ń dara yín láàmú fún? Ìwọ tẹ́yìn rí ò dáa. Ẹ wo ní láti ẹ wá dúró àwọn sister wa tó kú.
Sister Fatima, Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn. Basira Embassy, Ọlọ́run fọ̀run kẹ́. Alájà Muinat, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Lady yìí náà, Ọlọ́run fọ̀run kẹ́. Òyì ló kọ́ yẹn ń tiẹ̀, ó ṣubú lulẹ̀ ni. Iṣẹ́ tá a jí láti ìyẹn mi ò jí 6 wàhálà, ó dago 3, aago 4 òru kó tó sùn. So lè sùn láago 3 òru. Lady kan pè mí nílùú Nàìjíríà, mo wà lórí iṣẹ́ ní 3 o'clock òru, wọ́n lálejò, mo ṣe ń fọ gbogbo àwọn kíní tán fi mú gáàwá wọn ni. Lady yẹn wá pè mí, ó ní, "Mummy, ẹ̀ tí sùn ni?" Mo ní mi ò tí sùn. Ó lẹ̀ tí sùn by this time, tóun ti sùn, tóun ti jí, òun tún ìdájí. Mo ní o sì wá fẹ́ wá Saudi Arabia, ó ò lè ṣiṣẹ́ Saudi láyé. Ó ti wá mọ́ wa lára gan, tá a bá wá la wálé fọlùdí, àwa náà wà ní sùn. Ìmí tó bá rí pò lágbára, wọ́n tún wá drug ẹ, wọ́n fún ọ lóògùn tó ṣe pé ó ṣiṣẹ́ 24 hours tí ò ní rí ọ. Ṣé wọ́n níbẹ̀rù Ọlọ́run ni? Wọ́n níbẹ̀rù Ọlọ́run. Wọ́n kì í ṣe àwọn, wọ́n níbẹ̀rù Ọlọ́run, wọ́n níbẹ̀rù Ọlọ́run lára. Ẹ̀yin ẹ dúró sílé, ẹ máa ṣiṣẹ́ yín nílé. Ẹ jọ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá, ẹ̀wọ̀n ẹwà àwọn sister wa yìí, sister wa kan tẹ́ ẹ bá rí kó tó lọ, tó bá fi fọ́tò sí ẹ status ẹ̀ bá bí kẹ́ ẹ mọ̀ fa wọ́n la lára ni. Àwọn èèyàn tó ń rí wọ́n ti ròyìn bó ṣe rí ní deportation tó wà yìí. Ẹ jọ nítorí Ọlọ́run, Nigeria government, ẹ dìde, ẹ jẹ́ káwa náà ran Nàìjíríà lọ́wọ́ fúnra wa. Wọ́n ní káwọn kan mọ̀ wá, àwọn kan tún lọ ń gba airport Kánò, wọ́n tún gbà wọlé, ẹ̀ ń bọ̀ wá jẹ sálábàbí Ọlọ́run iṣẹ́ rí. Ẹ jẹ́ advice ẹ̀yin tẹ́ ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó wà ń tà tó ti sá jáde lé ọ̀gá, wọ́n wọ 500,000. Mo kàn bú bẹ́ẹ̀ ni o, tó ti sá jáde o, àti Ìgbò àti Yorùbá tá ti sá jáde lé ọ̀gá. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ bá wá wọlé padà, gbogbo ilé ọ̀gá tẹ́ bá ti ń dé báyìí, ha, security bí ó mọ̀ tá tí wọ́n mọ̀ fi ìyà jayé yín o, wọ́n fẹ́ lu ayé yín bàjẹ́, ẹ̀ ní jẹun gan. Torọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló sá jáde tí ò ṣiṣẹ́ owó wọn tán, tí yà pọ̀ tó sá jáde. Orú ẹ̀mí yìí náà, ọmọ owó ni mi, mo sá jáde lé contract ni èmi parọ́, èmi gbéra mi ga ń tèmi. Wọ́n ní rẹ̀ rà ńlẹ̀ kọ́ ló ń gbé ọ̀gá ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi náà sì mọ̀ pé mi parọ́, ń sọ bó bá ṣe rí ni. Ọmọ owó lèmi náà, èmi náà sá jáde lé contract ni. Bó bá tiẹ̀ sí orú ilé tèmi ti sá jáde, iná bá gbé ọ lọ, Àǹtí Fatima, Àǹtí Múlíkà, Àǹtí Bọ́sẹ̀, wọ́n nà ayé ẹ̀ bàjẹ́. Torí mi náà fojú wọn hàn yín mọ̀ kí n tó jáde nígbà tán láwọn fẹ́ pa mí, ẹ lè pa mí, kàkà kẹ́ pa mí, mi gósì hàn yín lé mọ̀. Ẹ dúró sílé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọwọ́ ẹ jẹ́ ìsàdúrà kí gbogbo owó lọ sùn, àdúrà wo gbà á ní dààmú, àbọ̀ Ọlọ́run ó dájú lórí wa. N tó lè ṣe fún wa lórí fídíò ni pé bá wa share rẹ̀ kó kàn jọba wa lára. Tó bá ti share rẹ̀, tó bá ti kàn jábọ̀, ó ti gba ládàá ládàá ti ẹnu lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó sì bá wa ṣe dáadáa fún yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀ fún wọn kó kàn wọ́n lára. A fẹ́ títí ìparí oṣù, a fẹ́ rí yàtọ̀ kan ti sọ pé wọ́n ti wá kó wọn. À ń fẹ́ kán sọ pé wọ́n ti wá kó wọn. Ẹ jọ̀ọ́.
Oṣù yìí.
Oṣù yìí, kóṣù yìí tó parí, à ń fẹ́ kán ti kó àwọn ọmọ Nàìjíríà kó ní deportation, kan ti máa délé, ká máa dúpẹ́ fọ́nà, kí n máa sọ fún yín pé alhamdulillah, wọ́n ti délé. Ẹ jẹ́ ẹ tún gbóhùn àwọn ọmọ Nàìjíríà wá lẹ́ẹ̀kan sí i.
Gbogbo èdè ti lọ fún Ethiopia, èmi ní Uganda, Kenya, Philippines, Ghana, gbogbo wọn ni wọ́n lọ, àwọn Nàìjíríà nìkan ní ẹ̀ka ìgbésẹ̀ ń lọ, ẹ̀ka torí Ọlọ́run ìyá ń jẹ wá. Ẹ bá wa jẹ́ ẹ̀ ní fojú sunkún ọmọ ẹni tó lọ lọ ṣèyàwó ní wà nínú wa.
Àmín.
Tó kọ́ retí ẹ̀ bá ti retí ẹ̀ táwọn ọmọ retí ẹ̀. Ẹ̀ ní fojú sunkún ọmọ láyé yìí.
Wọ́n ní ẹ gbé wá, wọ́n dà kó fẹ́ bá mi sọ̀rọ̀, mo ti rí i. Hello màmí. Ẹ màmí. Ẹ fẹ́ sọ̀rọ̀ lórí live, mo ń bọ̀. Ẹ yá, ẹ bá ń kọ́ tiẹ̀. Hello màmí, wọ́n ti wà, ẹ ti wà live.
Later, ó dà, ó yá, later, later.
Ìyá ọ̀kọlà ló ń bá gbogbo yẹn. Màmí, ẹ sọ̀rọ̀ sókè, wọ́n ń gbọ́ yín o.
Ẹ dákẹ́, ẹ dákẹ́.
Ọlọ́run ó ṣe dáadáa fún gbogbo wa, rí àánú gbà.
Ẹ dákẹ́, ẹ dákẹ́.
Fún àǹfààní gbogbo ẹgbẹ́ sọ́dọ̀ bó ti sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀ tán.
Àmín.
Try ló fi wọn tó lè ṣe. Ó ṣe ọkọ mi, Ọlọ́run á ṣàánú tiwọn náà, Ọlọ́run á fàánú gba gbogbo wa.
Àmín.
Ọlọ́run lọ́jọ́ òní àwọn bá wa tún Nàìjíríà ṣe, àwa náà wá fira wa lọ́kàn balẹ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí pé ẹ padà bọ̀. Bẹ́ẹ̀ bá ṣe, mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín, mo fi Kàábà àti Mọ̀dínà mo fi bẹ̀ yín. Bẹ́ẹ̀ bá padà délùú yòókù ẹrú ẹlẹ́kẹ̀jẹ̀ mọ́ pé yọ ọ̀kọ̀là o. Ẹ rántí pé yọ ọ̀kọ̀là bímọ tiẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, ọ̀gá mi ní kí n máa padà bọ̀. Wọ́n gbà yín ní tọ́rọ́. Ẹ tún fẹ́ wá sí gba sílẹ̀ kan. Torí orí ọmọ mi ò pè rárá rárá. Tí ẹ̀yin ẹ sọ fún mi, ẹ máa béèrè lọ́wọ́ àwọn ọ̀gá yín pé nọ́mbà wo lẹ jẹ́. Kí ìyá ọ̀kọ̀là tó délùú yóò 30 years, wọ́n ti ń gbọ́ ọmọ ọ̀dọ̀. Àwọn akọ́lọ́ ọmọ ọ̀dọ́ Nàìjíríà àkọ́kọ́. Ẹ má tọrọ ayé kọ̀ọ̀kan pápá títí ń bá lọ, lárúbáwò lè ṣiṣẹ́ wọn. Lárúbáwò ò rí. Wọ́n ti ń gbọ́ ọmọ ọ̀dọ̀. Wọ́n ṣe ọmọ ọ̀dọ̀ bí ọmọ kele tí wọ́n máa fi léyàwó ní Nàìjíríà ni. Ọkọ gbọ́dọ̀ nílé, ó gbọ́dọ̀ ní mọ́tò, ó dẹ̀ gbọ́dọ̀ lọ́mọ ọ̀dọ̀ fún ìyàwó. Òfin wọn nílùú yìí ni. Ẹ wò ó, tá ọjọ́ tá a bá ti mójútó ṣàṣùn ara wa, tá a bá ti fojú bọlé kiri ìlú Aráàbù, ìlú òyìnbó kan. Mo dá lọ́dọ̀ ọmọ tó kéwì. Rẹ̀mí Ṣàṣà, ẹ lọ wò ó lórí péjì mi. Ó ṣe ìyàwó lọ sí Tọ́kì, oṣù 3 ló sá jáde, ó sunkún wálé ni. Lọ́mọ tó lówó ẹ̀ lọ́wọ́ gan nìyẹn. Ẹ wà ní Nàìjíríà, ẹ bó ṣe ń gbàtẹ́gùn, ẹ jẹun tó wù yẹn, wọṣọ tó wù yìí. Ọmọ ládéládé, mo gbẹ́ni fún Nàìjíríà, wọ́n wá ìlú alálùbáríkà ni. Gbogbo àwa tá a wà nílùú yìí kẹ́yìn tó dé, ẹnì kò fẹnu ṣáàtà Sáúdí rí bá a ṣe ń gbẹ̀gbẹ̀ àlàáfíà wa nìyẹn. Gbogbo àwa tá a wà nílùú, kò sẹ́nìkan tó bọ́ta lórí platform tó sọ pé Sáúdí ò ṣe é darí. Àfẹ́ tó bá fẹ́ bọ́ náà mọ́ra. Ọmọ owó dé náà ni ẹ̀yin náà wọ́n sọ lọ́mọ owó, ẹ̀yin náà wọ́n sọ ní oríṣiríṣi orúkọ. Nígbà ṣe tí wàá wí yìí náà, ọmọ mi ti mórí lè rájọ, ọmọ mi ti mórí lóko ẹ̀yìn Bangladesh tí wọ́n ti gbé wẹ̀lẹ́ àwọn tó ti gbé pásítọ̀tì funfun lé lọ́wọ́ tó ti délùú yẹn. Ọmọ mi, ọmọ tó bá bí sí ìlú Arab, ọmọ ẹ̀ ló máa wá ìyẹ́ lórí Facebook tó bá yá. Níbi ká ẹ má gbọ́rọ̀ ẹ sì fẹ́ àwọn olóníkóbìnrin máa fòkà. Àwọn tẹ́ ẹ bá ní bí ọmọ wa mélòó lẹ rí lóko òrìn àjò báyìí, ọmọbìnrin.
Màámi, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wò pé wọ́n ń travel, èmi náà fẹ́ travel ni o.
Ẹ̀sìn ìlú òyìnbó yìí ṣé ó sọ fún pé gbogbo ẹ̀ tó gbogbo èlò lówó lọ́wọ́ ni? Àbí kílẹ̀ ń bá ká? Kẹ́ ẹ tó lè lówó nílùú òyìnbó bọ́tù Amẹ́ríkà àgbọ̀dù, ẹ máa ṣiṣẹ́ ọdún 10, ọdún 5 lẹ tó máa yanjú ìwé ìgbèlú yìí. Ẹ wà nílùú kan, ẹ̀ níwèé ìgbèlú òmìnira ara yín. Ní gbogbo àgbáyé tí Sáúdí, òun Sáúdí ṣiṣẹ́ ọ̀ṣọ́ lọ́sọ̀rọ̀ àkàṣà wọn. Gbogbo ìtẹ́ yìí wá ìyàwó fọwọ́ wa wá ni. Yàtọ̀ sí yẹn, ẹbí wá wà nílùú yẹn, wọ́n wúlé ìwé ìgbèlú ẹbí ọ̀sẹ̀ gbọ́. Ní gbogbo ìlú lágbàáyé, ìlú wo ni wọ́n ti kó èèyàn lọ láì ní sanwó tí?
Gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, ṣẹ́ gbọ́n tí màmí ìyá ọ̀kọlà sọ? Network mi kọ́, mo kọ́ tẹ network ni. So gbogbo ẹ̀yin èèyàn ní wa nílé lóko lẹ́yìn odi, ṣẹ́ gbọ́n tí ìyá ọ̀kọlà sọ? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dúró sílé. Gbogbo ẹ̀yin tó tún kó lọ Iraq, Iran, ọwọ́ Àjọkẹ́ ní funfun nẹ́nẹ́, mo lè kégbe lóòótọ́ bọ̀ program tèmi ń ṣe pọ̀, ìlera àyà tí mo ṣe tí kí n máa ṣe sọ̀rọ̀ lórí ipò ọ̀rọ̀ Saudi. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ tó bá pè mí pé ìyá ń jẹ mílíọ̀nù, ọ̀gá mi bá mi ṣe fídíò yìí, ń dá lóhùn mọ́, ń dá lóhùn mọ́. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, à ń bẹ̀ yín ni.
Àṣẹ́ni gbà fún yín ni pé ẹlẹ́dàá àwọn òbí méjèèjì tẹ tara wọn jáde á gbé àlùkò yìí.
Àmín.
Gbogbo àwọn tó wà ní deportation camp, wọ́n á rí ọ̀nà délé.
Àmín.
Àdúrà àwọn òbí yẹn gbà lórí ìtọ́lá àdúrà òbí làṣẹ ọmọ mi ò gbàdúrà lẹ́nu òbí ẹ̀, kò dẹ̀ dágbére fóbi ẹ̀ kó tó kúrò lé gbogbo yẹn kọ́ dènà àánú fún yín. Èkejì sí ni wípé Ọlọ́run aṣọ yín, ẹ̀rí ibùjókòó ayọ̀.
Àmín.
Ọlọ́run àwọn abalẹ̀ fi yín lọ́kàn balẹ̀ torí gbogbo tí òye yín bá kò ní sọ́kàn lásán.
Ok, àwọn ọkùnrin wa náà ló fẹ́ sọ̀rọ̀. Màmí, ẹ ò ẹ pa nǹkan tiẹ̀, ó yẹ sọ̀rọ̀ sà. Mo wà live video, àwọn èèyàn ayé ń gbọ́ yín. Gbogbo àwọn ọkùnrin wa tán wà ní deportation ti Riyadh náà fẹ́ sọ̀rọ̀ yìí.
Ẹ má kọ.
Ó yẹ sọ̀rọ̀ sà. Á má lè kó àwọn tìlà.
Wọ́n máa ké.
À ń gbọ́ yín sà, àwọn ayé ń gbọ́ yín sà.
Ẹ lú ẹ̀ sókè.
Hello?
Speaker.
Hello? Hello? À ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀.
Ẹ gbọ́.
Wọ́n ń sọ̀rọ̀. NAPTIP, ẹ ṣàánú wa o, a nídìí ìrànlọ́wọ́ yín lu Saudi Arabia o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. NAPTIP, a nídìí ìrànlọ́wọ́ yín, ẹ ṣàánú fún wa lu Saudi Arabia o, ẹ jọ̀ọ́. Àwọn èèyàn wa wà ní deportation, wọ́n fẹ́ wọ.
Kọ́ náà.
Ẹ yẹ sọ̀rọ̀, àwọn ẹ mọ̀ wá live direct, ẹ̀yin ọkùnrin, ẹ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Àwọn èèyàn ń gbọ́ yín o, gbogbo ayé ń gbọ́ yín o. So àwọn ọkùnrin wo ò fẹ́ sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share fídíò. Ẹ̀yin náà gbalada, ẹ̀ ní sọmọ náà, ẹ̀ ní fojú sunkún. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ tó bá wo fídíò wọn á ní ṣẹ́ aràn wọn ń ṣẹ́, ẹ̀ ràn wọn ń ṣẹ́ lóòótọ́. Àti jẹ àti mu, kó mọ̀ ṣàṣẹ́wó, kó mọ̀ ọmọ rẹ̀ mọ̀ dọ́mọ kọ́mọ ní ọ̀pọ̀lọpọ̀ ṣe wá sínú ìlú yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tìlú wa bá dáa, à ní bọ́ síta wá ṣiṣẹ́ o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ pé tìlú wa bá dáa, tí gbogbo nǹkan wá wà òkè, àní bọ́ síta wá ṣiṣẹ́ o. Mo rí ìyá kan tán ní àti fún ọmọ àwọn lóúnjẹ káwọn tó kó ru Nàìjíríà ó nira débi pé àwọn ò gbádùn. Àti fún ọmọ àwọn lóúnjẹ lásán ó nira fáwọn gidi gan làwọn fi wá sínú ìlú yìí. Àwọn ìyá àgbàlagbà wà nínú ìlú yìí náà, ṣá sọ pé àwọn náà mọ nǹkan ṣe ni. Ìyá 40, ìyá 50 wà nínú ìlú yìí tán ṣe ṣàgálà tó jọmọ Nàìjíríà, ṣáà náà mọ nǹkan ṣe ni. Tìlú wa bá dáa, ẹni tí ò bá gbé Nàìjíríà kò lè mọ ro Nàìjíríà. Ìlú wo dẹrùn? Rice aago òbí tó ní ₦900 lọ́wọ́ tó sì ń ta rice ní ₦800, tó bá ra half bar, half cup, kí ló fẹ́ fi ṣe fáwọn ọmọ rẹ̀? Ọlọ́run bá wa tún náà. Àdúrà tá a máa ṣe ni àti bára wa lu àti bára wa. No, we don't need to blame anybody. We are not blaming our government, we are not blaming ourselves. We just need help ni. We need help. Help ni, taimako kawai muke so. Muna son taimako ne, ku zo ku taimaka mana a Saudi Arabia. Wanda suke so su dawo gida su dawo. Dan Allah dan Annabi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìrànlọ́wọ́ la need. Bó bá bá wa share video yìí. So why can't she use the money to be selling stuff before using it to travel? Bẹ́ẹ̀ ni sister mi, ṣé àmọ́ tí ń kó bọ́pọ̀lọpọ̀ wa ni wípé wọ́n ń travel, èmi náà fẹ́ travel. N tí ń kó bọ́pọ̀lọpọ̀ wa nìyẹn. Wàhálà, èèyàn míì kó 800 and something thousand lẹ̀, 600 tó fi travel, owó tó tó ṣe business nílùú Nàìjíríà, owó náà tó ṣe business nílùú Nàìjíríà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ìjọba wa, gbogbo ẹ̀yin olórí wa, gbogbo ẹ̀yin tẹ́ ní connection, tẹ́ wo fídíò wa yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀ sọ́dọ̀ àwọn tẹ́ ní connection sí yẹn, kán rí fídíò, kán lè wá rescue àwọn people yìí ní deportation camp. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìrànlọ́wọ́ la need. Gbogbo owó tó wá wò mí, ò ní sọmọ nù, ò ní fojú sunkún ọmọ, àpadà sábúrò ò ní débọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin afẹ́nifẹ́re mi pátá, tẹ́ ẹ máa ń mú owó yín, tẹ́ ẹ fi máa ra data, tẹ́ ẹ fi máa ń wò mí, ẹ ní kábàámọ̀ o, ẹ ní mọ̀nira o, ẹ ní náà kàtàkẹ́ tó náà rí kan o. Àbú Ọlọ́run ó dájú lórí gbogbo yín, ẹ ní sọmọ nù, ẹ ní fojú sunkún ọmọ. Gbogbo mo fẹ́ mo fẹ́ yín, Ọlọ́run ó bá yín fẹ́. Gbogbo mo kọ̀ mo kọ̀ yín, Ọlọ́run ó bá yín kọ̀. Ìlú Nàìjíríà, Ọlọ́run ó bá wa tún ṣe. Àbú Ọlọ́run tó dájú wà lórí yín. Àní rógun ní ìlú Nàìjíríà, yìí ní gbúrò aburú sẹ́nì kọ̀ọ̀kan yín, ẹ̀ ní gbúrò aburú sáwà náà. Gbogbo àwọn ẹni tó wá wà nínú ìnira, Ọlọ́run bá wa kó wọn kúrò ńbẹ̀. Adé Princess, sister mi alálùbáríkà, ọ̀rọ̀ yín ó dayọ̀, ẹ̀ ní mọ̀nira, ìmọ̀ràn tó ní ṣẹ lórí yín o, ẹ̀ ní kábàámọ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run wọlá títóbi rẹ̀, yóò wọlá àṣẹ rẹ̀, yóò wọlá agbára. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátá tí máa ní kí n máa dákọ̀, ilé oṣù ilé ó mọ̀, ọ̀rọ̀ yín ó dayọ̀, ẹ̀ ní fojú sí apádà sábúrú tí máa ń mú yẹn di báàgì pé èmi náà fẹ́ lọ sóko ẹrú, kò ní dé bá yín, kò ní dé bá àwọn ọmọ yín, àrọ́mọdọ́mọ yín ò ní bá wọn wá sóko ẹrú lágbára Ọlọ́run. Wọlá títóbi Ọlọ́run, wọlá àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run, wọlá bọ́lọ́run bá ṣe tóbi tó, wọlá bó ṣe bàbàrà tó. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà náà nira, Ọlọ́run bá wa fún yín lálàáfíà, bá wa sọ yín délé láyọ̀ àtàláfíà. Kí parí oṣù yìí tó tọ́, Ọlọ́run wọlá títóbi yóò fi omi àánú ojú yín sí ojú wa sí àwọn ìjọba wa lójú wọn wà kó yín gbà tábà tó máa ṣe fídíò bá a máa dúpẹ́ nu ọlá nu ọlọ́ọ̀la ni. Ọlá títóbi àṣẹ Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá àánú Ọlọ́run, ọlá la haúlà wàlà quwwata illa billah alil azim. Gbogbo ẹ̀yin olóríire tẹ wà lórí platform mi Àjọkẹ́, ọ̀rọ̀ yín ó dayọ̀. Gbogbo ọmọ tó tara yín jáde, Ọlọ́run ṣe wọ́n lólú ọmọ fún yín, ẹ̀ ní ná kàtàkẹ́ torí kan. Gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ọkọ wa lórí platform yìí, àbò Ọlọ́run tó dájú tíyàwó yín ò fi ní kò lábẹ́ yín pé mò ń lọ ṣiṣẹ́ Saudi Arabia, Ọlọ́run bá ń ṣe fún yín. Wọlá àti tóbi àṣẹ Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Àràfọ́ ọdún tó bọ̀, Ọlọ́run bá fi ṣe sàárà fẹ́ nìkọ̀ọ̀kan yín. Wọlá la haula wàlá quwwata illa bismillah inna atayna bismillahir rahmanir rahim inna atayna kal kawthar fasalli li rabbika wanhar inna shani'aka wal abtar. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.